Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
This is celebration of life of Mrs. Felicia Mofeola Lawe, the mother of Israel Oluremi, aka Aluta Continua. Hello, sir. Yeah, what are you doing today?
I do the final burial of my late mother.
Sir?
I do the final burial of my late mother.
Wow. How happy are you today for you last behind your mom?
Yeah, I'm so happy that my mother died in a righteous way. And an old woman and well fulfilled. And I give God the glory for that. And that all the children celebrated her, and the whole community and everybody celebrated her too. So we give God the glory and we thank God for the life well spared so far.
Thank you. May we meet you, please? Your name again?
My name is Oluremi Israel.
Thank you.
Lawe.
Thank you. Mom, how are you today?
I'm fine.
Yes, may we meet you, please?
This is Ms. Israel, Olubusola Israel.
Okay. You are here today witnessing the last respect to be paid to Mama.
Yeah, to Mama Mofe, which is now called Eve.
Great.
She's a mother to me and she's everything.
Okay.
I like to have her as a mother-in-law because she's a mother in general.
Okay. Okay.
Adékùnlùpé láti ìjọ CCC ojú olúwẹ̀wẹ̀ láti ìlú Èkó. Dábìí ẹ̀ máa bọ̀ lókè ní sà. Ẹ bá mi ṣe ń pè àdúrà yẹn fáwọn èèyàn tó wà kalẹ̀ bí.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Please, let's pray. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àgbáyé, ìjìnlẹ̀ ìfẹ́ ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Wò ó, ìpéjọpọ̀ náà rèé fún èyí tí ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá wa. Ayérayé inú àwọn ọ̀run, sọ̀kalẹ̀ sí àárín wa. A béèrè fún ẹ̀mí rẹ, bàbá, jẹ́ kí ó sọ̀kalẹ̀ kí wọ́n gbàkóso gbogbo. Gbogbo agbára àtàwọ́dù rẹ tí a kò rí, fi wọ́n sí abẹ́ ìdè. Ìmísí ẹ̀mí mímọ́, jẹ́ kó láàárín wa kọjá. Gbogbo orin tá ó kọ, ijó tá ó jó, ìnáwó tá ó ṣe, oúnjẹ tá ó jẹ, ẹ̀mí mímọ́, jọ̀wọ́ fi ọwọ́ tọ́ kí oore ọ̀fẹ́ rẹ kó máa bá wa lọ. Ògo ni forúkọ mímọ́ rẹ, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah.
Ọmọ ìgbàlà tó o bá wà ní bá a pàtàkì fún bàbá wa dáadáa náà Olúwa. Daddy, daddy, ẹ má tí ì lọ sẹ́ padà sókè mi. Daddy, kìló dé? Ìṣe ìṣẹ̀lẹ̀ rẹ̀ nígbà tí mo pe bàbá pé kó máa bọ̀ láti wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ tó ń bí láwọn kan tí ń wò pé ojú àwọn wọlé àwọn bàbá olówọn lè rò pé àwọn o bàbá ò ní fún ọ lówó. Bàbá bá mi dójú ti gbogbo àwọn ọ̀tá tí ó tẹ̀lé mi débi. Owó tó bá gbajúmọ̀ tí wọ́n ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀nà fún mi ná. Cameraman sẹ́yìn lọ́tà mi, ẹyẹ mi àti bàbá pẹ̀lú owó tí bàbá fẹ́ ná mi dáadáa. Àwọn èèyàn rẹ̀ Ajíbọ́lá sọ̀rọ̀ tí Ọlọ́run máa ń gbọ́. Ìní rèé Ajíbọ́lá sọ̀rọ̀ tí Ọlọ́run máa ń gbọ́ èjì ẹ̀nà òfurufú sà. Daddy, ẹ̀gbà change sà. Ẹ̀gbà change yín. Thank you very much.
Na we be the best information carrier.
The major thing we need to fight for, we abandon it. Ìdí nìyẹn tí ìyà fi ń jẹ wá. We are suffering in this world today. Ìyà ń jẹ wá. Kí ni ìyà tó ń jẹ wá? Màmá tó kú yìí, ẹ̀yin ọmọ, ẹ̀yin mélòó lẹ kọ́ ọgbọ́n láti ọ̀dọ̀ màmá? How many of you tẹ jókòó pẹ̀lú màmá, tẹ gbọ́ ìtàn lẹ́nu rẹ̀? Mo máa ń sọ fún àwọn ènìyàn, bóyá àdúgbò kan bá àdúgbò kan jà, family kan bá family kan jà, kí ló fà á? Àìmọ̀ ìtàn.
Òun ló fa ìjà láàrin wa. If we know the history, we will not fight ourselves. We love the sense of history, we continue to fight. Àwọn àgbà wa tó ti kú, wọ́n kú pẹ̀lú ọgbọ́n wọn. If I have 10 degrees and two PhD, ọjọ́ tí n bá kú, certificate náà ṣe kí ni? Ó kú pẹ̀lú mi. Ṣùgbọ́n tí n bá fi kú, àwọn èèyàn wọ́n á ṣe kí ni? Wọ́n á ní ọgbọ́n náà. Èèyàn, mo fẹ́ bẹ̀ wá, tí a bàbá tàbí ará ilé yín bá kú tàbí ẹnìkan bá kú, ẹ má jà fún ogún, nítorí pé bàbá ogún tẹ̀ ń jà fún lọ́wọ́ bàbá, bàbá yín gbà á lọ́wọ́ ẹnìkan ni tàbí ṣe. Àwọn èèyàn kú ikú gbì láyé òde òní nítorí pé a ti sọ ọgbọ́n ewé àti egbò dànù. A ò ní ọgbọ́n ewé àti egbò ni àwọn kan fi kú ikú gbì. Àwọn tó sì mọ ọgbọ́n ewé àti egbò tí wọ́n lò nígbà yẹn, ó ń jẹ́ fún wọn tàbí kò jẹ́ ni. Àwọn tó wà láyà wa tí a kò, ẹ̀yin mélòó lẹ mọ̀ ọ́n? Let us learn the wisdom of elders. Ẹ jẹ́ kí a kọ́ ọgbọ́n àwọn àgbàlagbà. Ẹ súnmọ́ àwọn àgbà yín. Ẹ̀yin tí ẹ bá wálé fún láti ṣe àríyá, má jìnnà sí àgbà. Ọjọ́ tó bá ráàyè súnmọ́ àgbà, béèrè lọ́wọ́ màmá tàbí bàbá rẹ̀, pìtàn fún mi. Whatever you get from him or her, it will remain with you. Má
Celestial half hour. Celestial half hour.
They will know me for that. I don't come late. I am keep to the time. But I promise you, this man is not going to be long. We are going to have short time praying for. The important here, we are praying for Mama that may her soul continue to rest in peace. Ẹ̀mí màmá a máa sinmi láyọ̀ àti àlàáfíà. Mo mọ̀ wípé àwọn kan ò sí nílé, ṣùgbọ́n àwa tí à ń bínú, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin mélòó nínú yín lẹ ti délé fadá rí? Ẹ̀yin mélòó nínú yín láti gbà tí màmá ti kú tẹ́ délé fadá? So that tèmi náà bá fẹ́ bínú, nǹkan tá bí èmi náà nínú màá gun. So ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni? Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni? Just whatever is going to happen, let us settle it. May the Lord help us in Jesus' name. Ọlọ́run gbàgbọ́ wa lọ́wọ́ o. Ẹ̀yọ́ mi nínú Olúwa, ní ṣókí, ẹ̀ màmá tí a mọ̀ sí nínú ìjọ yìí, Màmá Pupa. I think mo mọ màmá dáadáa rẹ̀, ẹgbẹ́ mi ò mọ̀ wọ́n. Màmá Pupa, ibi tí lẹ́yìn òpó yẹn náà máa ń jókòó sí, the first second pew, àwọn ló máa ń jókòó sí the first row tó wà níbẹ̀. Èèyàn mi, ohun tí mo fẹ́ sọ fún wa ni wípé wọ́n ní ìwà rere, òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Màmá ti ṣe ohun tó yẹ kó ṣe, ó ti parí ìrìn àjò rẹ̀, ó sì ti padà lọlé. Fún ìwọ̀nba tí à ń ṣe fún wa, kò sí nǹkan tó ń fẹ́ jẹ níbẹ̀, but èyí tí wọ́n ti jẹ sẹ́yìn, Òun ló fẹ́ gbé wọn lọ sí ọ̀run. Ìyẹn túmọ̀ sí pé gbogbo wa tí a wà níbí, ó yẹ kí a mọ̀ dájú pé one day, one day we be like mama. Bó pẹ́ bóyá, a ó dàbí màmá. The funniest thing, the secret that God kept for us that we don't know is that the next person among us here, we don't know until it happened. Ẹni tó kàn nínú wa bá a ṣe jókòó yìí, a ò ṣe kí ni, a ò mọ̀. Ó dìgbà tó bá ṣe kí ni, tó bá ti ṣẹlẹ̀. Màmá ló ṣẹlẹ̀ táwọn ṣe tiẹ̀ báyìí, á kan ẹnìkan nínú wa tó bá di ọ̀la. Ìbéèrè tí a fẹ́ bèèrè pé tó bá kàn mí, kí ni mo fẹ́ fi jíṣẹ́? Ẹ gbọ́ ohun tí a sọ fún wa ní ẹ̀kọ́ kìíní òní, kí ló sọ níbẹ̀? Nígbà tí a fẹ́ parí, ó ní ṣùgbọ́n ó ní asán ní ara ènìyàn. Ẹ̀kọ́ kìíní nìyẹn. Asán ó ní kíni? Ara ènìyàn. Àwọn máa ń wo kíní kan, a máa ń ṣe ara lẹ́ṣọ̀ọ́, a máa ń ṣe ara lóge, a máa ń ṣe ara lóríṣiríṣi nǹkan. Ilé ayé ló mọ o. Kí ni mo sọ? Ilé ayé ló ṣe kí ni? Òun ló mọ. Arákùnrin kan ló ṣe wedding ní ìgbà kan. Ìyàwó rẹ̀, wọ́n ṣe makeup fún un. Nígbà tí ilẹ̀ mọ́ tí ó bójú ara ẹ̀, ó wá tún ìyàwó ẹ̀ wò, ó bẹ̀rẹ̀ sí sá fún un. Kí ló jẹ́ kó beauty? Makeup. A lè ṣe ara lẹ́ṣọ̀ọ́. Majority àwọn obìnrin ló ṣe ara lẹ́ṣọ̀ọ́ tí wọ́n fi late lọ sí church. Bákan náà, a sì ń fi àṣà burúkú yìí a fi kọ́ àwọn ọmọ wa, which is very very bad. Àṣà burúkú, mo sọ níbì kan rí nígbà tí mo ṣe wàásù níbẹ̀. Mo ní ọjọ́ tí n bá rí ọmọ kékeré tó wà ní primary school tó wá sí church níjọ́ Sunday, tí bá rí pé ìyá rẹ̀ tọ́ kinní sí lẹ́nu, màá fẹ́ gba nà án. Ìwọ tó ti dàgbà, ìwọ ló ń ṣoge, èwo ló kan ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tó bẹ̀ sí tọ́ kinní sí lẹ́nu? Wọ́n ní asán òun ní kíni? Ara ọmọ ènìyàn. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n orúkọ rere ó lè ṣe kíni? Kò lè parẹ́. The good name will never die, will never perish. Àwa mélòó la ní orúkọ rere? The funniest thing tó ń ṣẹlẹ̀ sí wa láyé òde òní, people keep money more than their names. Àwọn èèyàn pa owó ju orúkọ ara wọn lọ. Wọ́n lè lọ forúkọ sí bank, ṣùgbọ́n wọ́n gbà pé kí owó tó wà ní bank má sọnù, kí orúkọ wọn sọnù lójú ọ̀nà. Irú orúkọ wo ni ìwọ ń jẹ́? Ṣé orúkọ rere ló ń jẹ́ ni tàbí orúkọ burúkú? Ní ìgbà kan rí, orúkọ family a máa pa á mọ́ dáradára, ṣùgbọ́n báyìí kọ́, ṣé àti ìbá orúkọ family wa jẹ́? Àwọn kan wà ní ìlú, láàárín ẹgbẹ́, nínú ìjọ, tí wọ́n bá dárúkọ family wọn, àwọn kan á mú ọ, wọ́n á gbọ̀n ìdí wọn, wọ́n á máa jáde lọ nítorí pé orúkọ náà ṣe kí ni? Ó ti bàjẹ́. Ǹjẹ́ ẹ̀ tí ìbá orúkọ family yìí jẹ́? Have you not spoiled the name of your family or even your own name? Àwọn ènìyàn láyé òde tó gbójú tó wà lóde báyìí, tó bá ní kí wọ́n lọ pa ènìyàn, wọn ò ní bojú wẹ̀yìn mọ́. Ẹnìkan ló wá láti ìdálẹ̀. The next thing tí wọ́n sọ fún ni wípé ó lọ fi ìyá rẹ̀ ṣògùn owó, ó sì tán ìyá rẹ̀ lọ sóko, ó sì lọ dúbú rẹ̀ sínú oko. Nítorí kíni? Torí owó. Owó àti orúkọ tó ń jẹ́, èwo ló dára jù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló lọ ṣògùn owó ẹ. Nígbà tó bá ṣe tán, bẹ́ẹ̀ babaláwo tàbẹ́ni tó ṣe fún wọn, à á ní àwé tó bá ṣe kíní yìí, ìkan bá bà látẹ̀yẹ̀ jáde, à ó ní bàbá fi bẹ̀yẹn sílẹ̀. Jẹ́ kí n ṣe kíni o? Iṣẹ́ àti níná, ẹ jẹ́ kí n níná. Ṣé ìyẹn ni kókó ni? Láyé àtijọ́, a máa pa orúkọ wa mọ́ láàárín ìlú, láàárín ẹgbẹ́, ní ìgboro ju owó lọ. Ṣùgbọ́n láyé òde òní, kí ló ṣẹlẹ̀? Orúkọ rẹ̀ ti kí ni? Ó ti sọnù, ó ti bàjẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, ó ṣeé ṣe kí a rí èèyàn méjì tàbí mẹ́ta tó jìjà àǹfààní rẹ̀, tó wá iṣẹ́ dé ibì kan, wọ́n ní àwí kí lorúkọ rẹ? Orúkọ mi ni Lágbájá, ọmọ Lágbájá. Ah, Lágbájá ló bí ẹ. Ah, ó ti rí iṣẹ́. Bàbá rẹ̀ ènìyàn dáadáa ni. Ǹjẹ́ a lè gbọ́rú ẹ̀ láyé òde òní báyìí mọ́? Èèyàn mi lọ jẹ́ kí a ìwọ̀nba díẹ̀ la fẹ́ lò nílé ayé. Nínú ìwọ̀nba díẹ̀ tá a fẹ́ lò, ẹ má jẹ́ kí a bà á jẹ́. The funnest day, the Nigeria is hot, economy is bad, the situation is worse, nothing is working, nothing is good in this country. Why? Kí ló ṣẹlẹ̀? Ṣé èmi ló fà á ni? Ṣé Tinubu ló fà á ni? Ṣé Àkẹ́tì ló ẹ̀ sorry, Ayédàtiwa ló fà á ni? Rárá o. Tá a bá fẹ́ kó dára, ó wà lọ́wọ́ èmi àti kíni o, àti rẹ̀. Èèyàn mi ló jẹ́ kí a tún iṣẹ́ wa ṣe o. Tí a bá lè tún iṣẹ́ àti ìwà wa ṣe, ilé ayé tí a wà yìí á ṣe kíni? Á sàn ju eléyìí. Ní ìparí rẹ̀, èèyàn mi nínú Olúwa, ẹ jẹ́ kí a gbìyànjú láti tọ́jú àwọn arúgbó wa. Kí a ṣe kíni? Kí a tọ́jú àwọn arúgbó, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó ló ń jẹ ìyà tí ò yẹ kí wọ́n jẹ. Màmá kan ló wà ní ibì kan, ọmọ rẹ̀ ní change dání tó lè fi tọ́jú, kò tọ́jú rẹ̀. Kí ló sọ? Ó ní àjẹ́ ní ìyá mi. Ah. Àjẹ́ tí ò pa ẹ́ jẹ nígbà tó fún ẹ lọ́mú, ṣé ìgbà tó wá dàgbàlagbà ló fẹ́ pa ẹ́ jẹ ni? Èèyàn mi nínú Olúwa, jẹ́ kí a tọ́jú. Don't never abandon your aged. Ẹ má fi àwọn arúgbó sílẹ̀, ẹ jẹ́ kí a máa tọ́jú wọn, nítorí pé ibi tí wọ́n lọ kò tó ibi tí wọ́n ti ń bọ̀. The last one tí mo fẹ́ pàrọwà sí wa, mi ò ní sọ̀rọ̀ pẹ́ kí wọ́n máa pẹ́ níbí. Ó ní wípé tí bàbá tàbí ìyá ẹni bá kú, kí la máa ń dùn nínú family? What do we fight for? What do we fight for? Land, money, things. Ohun tẹ́nìyẹn ní. The major thing we need to fight for, we abandon it. Ìdí nìyẹn tí ìyà fi ń jẹ wá. We are suffering in this world today. Ìyà ń jẹ wá. Kí ni ìyà tó ń jẹ wá? Màmá tó kú yìí, ẹ̀yin ọmọ, ẹ̀yin mélòó lẹ kọ́ ọgbọ́n láti ọ̀dọ̀ màmá? How many of you tẹ jókòó pẹ̀lú màmá, tẹ gbọ́ ìtàn lẹ́nu rẹ̀? Mo máa ń sọ fún àwọn ènìyàn, bóyá àdúgbò kan bá àdúgbò kan jà, family kan bá family kan jà, kí ló fà á? Àìmọ̀ ìtàn òun ló fa ìjà láàrin wa. If we know the history, we will not fight ourselves. We love the sense of history, we continue to fight. Àwọn àgbà wa tó ti kú, wọ́n kú pẹ̀lú ọgbọ́n wọn. If I have 10 degrees and two PhD, ọjọ́ tí n bá kú, certificate náà ṣe kí ni? Ó kú pẹ̀lú mi. Ṣùgbọ́n tí n bá fi kó àwọn èèyàn, wọ́n á ṣe kí ni? Wọ́n á ní ọgbọ́n náà. Èèyàn, mo fẹ́ bẹ̀ wá, tí a bàbá tàbí ará ilé yìí bá kú tàbí ẹnìkan bá kú, ẹ má jà fún ogún, nítorí pé bàbá, ogún tẹ̀ ń jà fún lọ́wọ́ bàbá, bàbá yín gbà á lọ́wọ́ ẹnìkan ni, tàbí ṣe bẹ́ẹ̀? Tẹ́yìn náà bá gbà á lọ́wọ́ rẹ̀, ṣé ò ní fi sílẹ̀ ni? Ẹ ò tún fi sílẹ̀. But the wisdom you have kò lè kú. Ọgbọ́n tó bá ní kò lè ṣe kí ni o, kò lè sọnù. Àwọn èèyàn kú ikú gbì láyé òde òní nítorí pé a ti sọ ọgbọ́n ewé àti egbò dànù. A ò ní ọgbọ́n ewé àti egbò ni àwọn kan fi kú ikú gbì. Àwọn tó sì mọ ọgbọ́n ewé àti egbò tí wọ́n lò nígbà yẹn, ó ń jẹ́ fún wọn tàbí kò jẹ́ ni? Àwọn tó wà láyà wa tí a kò, ẹ̀yin mélòó lẹ mọ̀ ọ́n? Let us learn the wisdom of elders. Ẹ jẹ́ kí a kọ́ ọgbọ́n àwọn àgbàlagbà. Ẹ súnmọ́ àwọn àgbà yín. Ẹ̀yin tí ẹ bá wálé fún láti ṣe àríyá, má jìnnà sí àgbà. Ọjọ́ tó bá ráyè súnmọ́ àgbà, béèrè lọ́wọ́ màmá tàbí bàbá rẹ̀, pìtàn fún mi. Whatever you get from him or her, it will remain with you. Má sáré, owó á tán tàbí owó ò ní tán ni. Ilẹ̀ á ṣá tàbí ilẹ̀ ò ní ṣá ni. Dúkìá á bàjẹ́ tàbí kò ní bàjẹ́ ni. Ṣùgbọ́n ọgbọ́n kò lè ṣe kí ni? Kò lè bàjẹ́. Ọgbọ́n yín kò ní kẹ̀. Kí ẹ̀mí màmá wa kó máa sinmi láyọ̀ àti àlàáfíà.
Ẹ Jẹ́ kí á dìde dúró fún àdúrà nígbàgbọ́. Ọlọ́run Bàbá Olódùmarè tí ó jí Kristi ọmọ rẹ̀ kúrò nínú òkú, fi ìyè fún gbogbo àwọn tó ti kú nínú Kristi. Ẹ jẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé kígbe sí Ọlọ́run ìṣẹ̀dá wa láti gba ẹ̀mí màmá wa Felicia Mofẹ́ọlá Láwọ̀ Israel sí afẹ́fẹ́ rere àti fún gbogbo wa kí Ọlọ́run fi àánú rẹ̀ ràn wá lọ́wọ́ dé ilé ológo ní ọjọ́ ìkẹyìn. Àwa ń bẹ̀ Olúwa.
Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù.
Ẹ jẹ́ kí ó máa bá Jésù jọba, kí ìmọ́lẹ̀ ayọ̀ ọ̀run rẹ̀ jẹ́ ìpín rẹ̀ àti gbogbo àwọn tó ti sùn nínú Olúwa. Kí Olúwa dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kí ó gbà wọ́n sínú ilé ògo rẹ̀ ayérayé. Olúwa ṣàánú fún wa nípa ìyè tí kò ní pẹ̀kun. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù.
Kí Olúwa fún un ní àlàáfíà, kí ó sì mú ọjọ́ jìnnà síra, kí a má ṣe rí ogun ikú àkúfà nínú ilé yìí. Lẹ́yìn ayé yìí, kí gbogbo wa lè pàdé lẹ́sẹ̀ Jésù Olùgbàlà wa. Olúwa ṣàánú fún wa nípa ìyè tí kò ní pẹ̀kun. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù.
Ẹ jẹ́ kí a gbàdúrà fún àwọn ọmọ olóògbé Màmá Felicia Mofiola Láwẹ̀ Israel. Kí Ọlọ́run tù wọ́n nínú, kí Ọlọ́run dá wọn sí, kí Olúwa pèsè fún wọn ní gbogbo ọ̀nà wọn, kí ó jẹ́ aláàbò àti olùrànlọ́wọ́ fún wọn, kí wọ́n jẹ́ onígbàgbọ́ rere, kí Ọlọ́run sì fi ìfẹ́ àtàtà sí ọkàn gbogbo wọn láti máa wo ara wọn gẹ́gẹ́ bí ara kan àti ọ̀kan náà. Olúwa ṣàánú fún wa nípa ìyè tí kò ní pẹ̀kun. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù.
Ẹ jẹ́ kí a tí a wà níbi ìpéjọ yìí lónìí, kí Ọlọ́run ṣọ́ wa dé ilé wa láyọ̀, kí ó ṣọ́ wa padà sí ibùgbé wa ní àlàáfíà, kí a má ṣe rí ibi lójú ọ̀nà tàbí jàǹbá ọkọ̀, kí Ọlọ́run dáàbò bò wá dé ilé wa. Olúwa ṣàánú fún wa nípa ìyè tí kò ní pẹ̀kun. Àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù.
Gbogbo wa náà, ẹ jẹ́ kí a tẹrí wa ba láàárín ìṣẹ́jú kan láti fi ìrìn àjò wa lé Ọlọ́run lọ́wọ́ àti láti tọrọ gbogbo ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wa láyé yìí.
Àmúdá jẹ́ ìyá olùgbàlà wa tí ó jíǹde kúrò nínú ìsà òkú. Ẹ jẹ́ kí a gbàdúrà pẹ̀lú rẹ̀ kí a sì wí pé: Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa wà pẹ̀lú rẹ, alábùkún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ọlọ́run ìyè àti ayérayé, lọ́tọ̀ gba ẹ̀bẹ̀ àwa ènìyàn rẹ fún ọmọ ọ̀dọ̀ rẹ olóògbé Felicia Mofiola Láwẹ̀ Israel. Fi àánú rẹ gbà wọ́n sí ìtẹ́ ògo rẹ, ràn wọ́n lọ́wọ́ dé ibùgbé rẹ ti ayérayé. Jẹ́ kí ó bá a jọba nínú ìjọba rẹ àìlópin. Tu gbogbo wa nínú pẹ̀lú ìlérí ògo. Èyí ni àwa ń bẹ̀bẹ̀ fún nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ kí a jókòó. Ẹ jọ̀wọ́ àwa tí a jẹ́ ọmọ ìjọ Kátólíìkì tí.
Olúwa gba ẹbọ náà ní ọwọ́ rẹ, fún ìyìn àti ògo orúkọ rẹ̀, fún àǹfààní àwa tìkálára wa, àti fún àǹfààní gbogbo ìjọ mímọ́ rẹ̀.
Àmín. Olúwa, súnmọ́ ọmọ ọ̀dọ̀ rẹ Felicia Mofiola Láwẹ̀ Israel. Nítorí ẹni à ń rẹbọ ìrẹ́pọ̀ yìí sí ọ ní ọjọ́ tí à ń ṣe ìsìnkú rẹ̀. À ń gbàdúrà pé àbàwọ́n ẹ̀ṣẹ̀ tí ó bá ta mọ́ ọ lára, tí ó fi ìpalára fún ọ nípa ẹbọ ìfẹ́ rẹ, yóò rí ìdáríjì àti ìwẹ̀nùmọ́ kúrò nínú rẹ̀ nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí Olúwa wà pẹ̀lú yín. Ẹ gbé ọkàn yín sókè. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọlọ́run wa. Ní tòótọ́ yẹ ó tọ́ sí láǹfààní fún ìgbàlà wa kí a máa dúpẹ́ fún ọ nígbà gbogbo àti Ọlọ́ba Olódùmarè àti ayérayé nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa, nínú ẹni tí ó jíǹde kúrò nínú òkú, tí a sì ti gba ẹ̀rí ìrètí àjíǹde ológo pé kí àwọn tí ìmọ̀dájú ikú ti bà nínú jẹ́ lè rí ìtùnú nípa ìlérí ayé àìnípẹ̀kun tí ń bọ̀. Olúwa, ní ti àwọn olótìtọ́ ìgbà kò tán yí padà ni. Lẹ́yìn ìgbà tí a bá ti pa ipò dà ní ayé yìí, a ó jẹ ibùgbé àìnípẹ̀kun lọ́run rere. Nítorí náà, pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ áńgẹ́lì ní àgbàlá ọ̀run, ní àwa kọrin yìn lógo tí a sì wí kọrin yìn láìsinmi pé. Ẹ jẹ́ kí a jókòó, ẹ má pariwo. Ibi gíga. Ìwọ Olúwa orísun mímọ́ wa ń bẹ̀ ọ́, rán ẹ̀mí rẹ láti fi ìmísí ẹ̀yà àwọn arẹwà yìí sí mímọ́, kí wọ́n lè di ara àti ẹ̀jẹ̀ tí Olúwa Jésù Kristi fún wa. Síwájú kí wọ́n tó fi lé ìpínlẹ̀ tí ó bá tìfẹ́tìfẹ́. Jésù mú àkàrà, ó fi ọpẹ́ àti ìyìn fún, ó bú àkàrà fún àwọn ọmọ ẹ̀yìn, ó sì wí pé, ẹ gbà èyí gbogbo yín kí ẹ sì jẹ. Èyí ni ara mi tí a ó fi jìn fún yín. Nígbà tí wọ́n jẹ oúnjẹ alẹ́ tán, gbé ife, ó tún fi ọpẹ́ àti ìyìn fún ọ, gbé ife náà fún àwọn ọmọ ẹ̀yìn, ó sì wí pé, ẹ gba èyí gbogbo yín kí ẹ sì mu nínú rẹ̀. Èyí ni ife ti ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun àti ayérayé. A ó ta sílẹ̀ fún yín àti fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹ máa ṣe èyí ní ìrántí mi.
Ìkéde òdìlẹ̀ ti gbàgbọ́. Àwa kéde ikú rẹ, Olúwa.
A sì jẹ́wọ́ àjíǹde rẹ títí ìwọ yóò fi padà wá.
Ní ìrántí ikú àti àjíǹde, àwa fi oúnjẹ ìyè àti ife ìgbàlà ìtọ́ba ayérayé. A dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ó kà sí láti dúró níwájú rẹ fún ìjọsìn yìí. À ń fi ẹ̀bẹ̀ kí wọ́n lè ṣùgbọ́n ní ọ̀kan àwa tí a kú nínú ara àti ẹ̀jẹ̀ Kristi. Olúwa, rántí ìjọ rẹ ní gbogbo ayé, jẹ́ kó máa dàgbà sí nífẹ̀ẹ́ pẹ̀lú Pápá wa Francis àti Bíṣọ̀bù wa Jude. A dúpẹ́ lọ́wọ́ sásẹ̀dótì wa, rántí Felicia Mofíọlá Láwẹ̀ Israel, ẹni tí ìwọ ti pè kúrò ní ayé yìí, ní ìbátisí ó ti kú pẹ̀lú Kristi, jẹ́ kó lè jẹ́ alábàápín nínú àjíǹde rẹ̀. Rántí àwọn arákùnrin àti arábìnrin wa tí wọ́n lọ sílé tí a jẹ́ kí ìmọ́lẹ̀ ojú ẹ mọ́lẹ̀ sí wọn àti gbogbo àwọn olóògbé. Ṣàánú fún wa tí a wà níbí lónìí, Olúwa, rántí àwọn ọmọ rẹ, jẹ́ kí ọjọ́ jìnnà síra. Wá yẹ kí a lè jẹ́ alábàápín nínú ìyè àìnípẹ̀kun pẹ̀lú Màríà wúńdíá, pẹ̀lú Jósẹ́fù ọkọ rẹ̀, pẹ̀lú àwọn àpọ́stólì, Bánábà mímọ́, Felicia mímọ́, àti gbogbo àwọn ènìyàn tó fẹ́ láṣẹ dálé ayé wa. Nídàá pẹ̀lú wọn, jẹ́ kí a lè máa yìn ọ́, ká sì lè máa fògo fún ọ nípa ẹsẹ̀ Jésù Kristi ọmọ rẹ. Nípa ẹsẹ̀ rẹ̀, pẹ̀lú rẹ̀, àti nínú ìṣọ̀kan ti Ẹ̀mí Mímọ́, ní gbogbo ògo àti ọlá ń jẹ́ tàbá Olódùmarè láé àti láéláé. Ẹ jẹ́ kí a dìde dúró. Ojú ìwé 10. Jésù ti kọ́.
Ayọ̀ máa rárá, Jésù ni yóò ṣe alága wa.
Yé bọ́ máa lọ. Ọlọ́run yé bọ́ máa lọ o. Èyí yé lọ́mọ jíjọ máa lọ o.
Yé bọ́ máa lọ o.
Àgbà iye lọ́mọ jíjọ máa oyè lọ.
Èyí mọ́ máa lọ o.
Èyí lọ́mọ jíjọ máa lọ o.
Èyí mọ́ máa lọ o.
Ọlọ́run mo ṣe bàbá. Wọ́n ṣe bàbá. Ìwọ yóò mú yóò yóò àwọn màmá o. Wọ́n ṣe bàbá. Wọ́n màmá yóò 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 àwọn yẹ wá. Wọ́n ṣe bàbá. Wọ́n yóò màmá yóò yóò kẹ́ màmá o. Wọ́n ṣe bàbá o.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ, a dúpẹ́ fún ìmísí rẹ fún ìdílé tí màmá ti wá. Wọ́n jáde, wọ́n jó nítorí pé wọ́n gbẹ̀yìn ìyá wọn àgbà tí ó ti kọjá lọ sọ́dọ̀ rẹ. Bàbá, mọ̀ wípé màmá dàgbà nínú ìdílé yìí. Àwọn tó kù tí wọ́n bọ̀ lẹ́yìn, jẹ́ kí wọ́n ju màmá lọ. Dá ẹ̀mí wọn sí. Lẹ́yìn ìgbà tí ìyá yín àgbà ti gbéṣẹ̀, a ò ní rí ikú ọ̀dọ́ láàárín yín. Ìdílé yín kò ní padà sẹ́yìn. Àwọn tí Ọlọ́run ti ń gbéga níbẹ̀, wọn ò ní jákulẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ ní ẹ̀rí Ọlọ́run lára kò ní parẹ́ mọ́ yín lára. Bí ẹ ṣe wá láti ṣe ìsìn ìdágbére fún ìyá yín, mo gbà á ládùúrà lọ́jọ́ òní, ìdílé yín ò ní dàrú. Kí àmì Ọlọ́run kó sì máa wà lára yín. Ní orúkọ ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
A lè dàbí fadá. Ó yẹ kí gbẹ̀yìn ìyá wọn. A dúpẹ́ nítorí ẹ̀yin ni ọba tí ó dá wọn sí.
Ẹ̀yin ni ọba tó fún ọ ní ọ̀rọ̀ ọ̀fẹ́ láti tọ́jú ìyá wọn. Wọ́n ṣe fún ìyá wọn, wọ́n sì ń ṣe ìkẹyìn ẹ̀ báyìí. Àwọn mẹ́fà yìí la fi lé ọ lọ́wọ́, má jẹ́ kí wọ́n ṣẹ́kù, Olúwa. Lẹ́yìn ìgbà tí ìyá yìí gbéṣẹ̀, ààrẹ yìí ò ní dàrú. Okùn ìyá, ọmọ ìyá tí ń bẹ láàárín yín kò ní já lórúkọ Jésù. Wọ́n ní abiyamọ kò lè gbọ́ ẹgbẹ́ ọmọ rẹ̀ kára má ta. Mo gbà á ládùúrà, nígbàkúgbà tí ẹ bá porúkọ ìyá yín, a máa dún fún ọ yẹn. Ayé ò ní rí yín mọ́. Ayé ò ní bà tiyín jẹ́. Àbámọ̀ kí a má ṣe ìsìnkú ìyá wa kò ní ti ẹnu yín jáde wá o. Mo súre sáyé lẹ́yìn parí gbogbo ayẹyẹ yìí, ìdùnnú oore ọ̀fẹ́, ayọ̀ oore ọ̀fẹ́, Ọlọ́run á fi jíǹkí yín. Ibi tí kò tó, Ọlọ́run á mú tó fún yín. Ibi tí ẹ ń rìn lọ́nà, Ọlọ́run á mú yín débẹ̀. Mo gbà á ládùúrà, mo súre sáyé yín o. Nígbà tí ó padà sẹ́ ibùgbé yín lẹ́yìn ohun gbogbo, ẹ ò ní lásídẹ̀ǹtì lọ́nà o. Ẹ ti pe àwọn ènìyàn wá láti wá yẹ yín sí nípa ètò ìsìnkú ìyá yín, ẹ ò ní fi gba orúkọ burúkú. Nípa ètò ìsìnkú yìí, mo lẹ́ ò ní fi gba orúkọ burúkú. Olúwa rọ̀gbà yí yín ká. Tó bá ní ẹnikẹ́ni tí a bí lábẹ́ obìnrin tàbí tí a gbé jáde nínú obìnrin tó fẹ́ bà tiyín jẹ́, Ọlọ́run bá fi ṣiṣẹ́ ṣe Olúwa. Ẹ ò ní bọ́ sọ́wọ́ ayé, ẹ ò ní bọ́ sọ́wọ́ ìdààmú. Ìdí ayọ̀ yín, ìdí ọlá yín kò ní bàjẹ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ kan láti sísìn lọ, a máa di ọlá, a máa di ìdùnnú, a máa di títóbi fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ wá láti ràgàbò wọ́n, mo súre sáyé yín. Àṣírí wọn tí ẹ wá bò lónìí, àṣírí tí yín kò ní tú sí ìta o. Ọlọ́run yóò dúró tì nínú ilé yín. Ìpadà yín sí ilé kò ní mú ikú dání, kò ní mú ibi dání. Olúwa olóore ọ̀fẹ́ á jẹ́ kí ọjọ́ jìnnà síra. Wọ̀nyí ni à ń fẹ́ ọ nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ sí. Bàbá, ní ọwọ́ rẹ ni a fi Felicia Mofiola Láwẹ̀ Israẹli lé. Àwa ní ìgbẹ́kẹ̀lé pé pẹ̀lú gbogbo àwọn tí ó ti kú nínú Kristi, wọn yóò mú dìde ní ọjọ́ ìkẹyìn, tí yóò sì máa bá Kristi gbé títí láéláé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo oore rẹ lórí rẹ̀ nínú ìgbésí ayé rẹ̀. Olúwa, gba àdúrà wa, gba arábìnrin wa yìí sí Paradíṣe, kí o sì ràn wá lọ́wọ́ láti tù ara wa nínú. Pẹ̀lú àmì ìdánilójú ìgbàgbọ́ wa tí nígbà tí gbogbo wa yóò fi pàdé nínú Kristi, tí a ó máa bá ọ gbé pẹ̀lú ọmọdé rẹ̀ yìí títí ayérayé, nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Mama Felicia Mofiola Láwẹ̀ Israel, ó dàbọ̀, ó dìgbò ṣe. Ẹ jọ̀wọ́, ṣé mọ́tò tó fi gbé wọn wà níbí? Ẹni kó lọ tán kó gbé ìdí síwájú church. Ẹni tó wà, ẹni kó gbé ìdí síwájú church so that wọ́n á gbé sínú mọ́tò lẹ́yìn. Kí Olúwa wà pẹ̀lú yín. Kí bàbá ìmọ̀ dúró tì yín, kó wà pẹ̀lú yín, kó sọ yín dayọ̀, ìrètí yóò ní já sí asán. Jẹ́ kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ bùkún fún ọ yín. A ti parí mísà, ẹ máa lọ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Ètò tó máa ṣe náà nìyẹn.
Ẹ dúró dè wọ́n díẹ̀, ẹ dúró dè wọ́n.
Why does it sínú mọ́tò?
Wọ́n ní kí wọ́n tó lọ tọ̀nù báyìí wá ó jìnnà.
Anyway, it's not far. Oh yeah, let us go. The time is going. Let's go. Let's go, let's go. It's not
Nice you.
You can send to me.
Ọmọ lóko àbàjá lọ́rùn.
Fẹ́mú lẹ́bàá mi, ẹ kú àsẹ̀ǹdè màmá.
Olúwa Jésù Kristi, nígbà tí ìwọ gba ọjọ́ mẹ́ta ní ibodè, ìwọ sọ gbogbo ibodè àwọn onígbàgbọ́ rẹ di mímọ́. Ó lè jẹ́ pé a ó sin ara wa sínú ilẹ̀. Wọ́n ní ìgbẹ́kẹ̀lé pé wọn yóò tún jíǹde bí tìrẹ. Àwa ń fi ìrẹ̀lẹ̀ bẹ̀ lọ́dọ̀ rẹ kí o fún ọmọ ọ̀dọ̀ rẹ yìí ní ìsinmi àlàáfíà nínú ibojì yìí. Èyí di ọjọ́ náà tí ìwọ ti ṣe àjíǹde àti ìyè, yóò mú dìde sínú ògo pípé láàárín àwọn ènìyàn mímọ́ gbogbo. Mú kúrò nínú ilẹ̀ òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ àgbàyanu ojú rẹ. Nínú ìjọba tí ìwọ wà títí ayé àìnípẹ̀kun. Bible lẹ́rẹ́ gbé wọn gbé igi sórí ẹ̀, igi ńkọ́? Igi tẹ́ fẹ́ gbé sókè ńkọ́?
Ẹ kàn. Ẹ má wọ́n dùn ọmọ o. Wọ́n ti lọ check ẹ̀kan tó gbé. Wọ́n yẹn wọ́n lọ wọ́n lọ sọ kán tó wọ́n lọ sọ pé orí ló wà bí.
Bí Ọlọ́run Olódùmarè ti pè Felicia Mofíọlá Láwẹ̀ Israel kúrò nínú ayé yìí lọ sí ọ̀dọ̀ rẹ̀. Àwa sin ara rẹ̀ sínú ilẹ̀ nítorí pé ilẹ̀ ni a fi ṣe ara ènìyàn. Kristi sì ni àkọ́bí láti inú òkú. A sì mọ̀ dájú pé òun yóò gbé ara wa ìdíbàjẹ́ dìde láti dàbí tirẹ̀ nínú ògo. Àwa fi arábìnrin wa yìí lé Olúwa lọ́wọ́.
Kí Olúwa gbà sí afẹ́ rẹ̀, kí ó sì gbé ara rẹ̀ dìde ní ọjọ́ ìkẹyìn nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Felicia Mofẹ́ọlá, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀ ilẹ̀. Felicia Mofẹ́ọlá, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀ ilẹ̀, kí Olúwa kó gbé ọ dìde. Felicia Mofẹ́ọlá Láwẹ̀ Israel, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ sì padà di erùpẹ̀ ilẹ̀, kí Olúwa kó gbé ọ dìde ní ọjọ́ ìkẹyìn. Ta ló tẹ̀lé wọn máa bọ̀ bẹ́ẹ̀? Ta ló tẹ̀lé wọn?
Wọ́n ń bọ̀, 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 wọ́n ń bọ̀.
Ta ló tẹ̀lé wọn?
Máa bọ̀ bẹ́ẹ̀, ó yá, next one.
Ta ló tẹ̀lé wọn kó máa bọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ó dàbọ̀ ẹ̀rí àlọ́, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Ó dàbọ̀ ẹ̀rí àlọ́, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Àwọn tó sin bàbá dé ìlú ògo, àwọn tọ̀run kí wọ́n, àwọn tọ̀run kí wọ́n, àwọn tọ̀run kí wọ́n kábọ̀ sílé ògo.
Ẹ jẹ́ kí a gbàdúrà fún arábìnrin wa tó dolóògbé, kí a sì bẹ̀ Olúwa wa Jésù Kristi wípé, èmi ni àjíǹde àti ìyè. Bí ẹnikẹ́ni bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. Ẹni tó bá sì wà láàyè tó bá gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìdáhùn wa ni wípé Olúwa gbọ́ àdúrà wa.
Olúwa gbọ́ àdúrà wa.
Olúwa, bí ìwọ ti sunkún lórí òkú Lásárù ọ̀rẹ́ rẹ, wàá rẹ̀ wá lẹ́kún lórí ikú ọmọdé rẹ yìí, àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Olúwa gbọ́ àdúrà wa.
Bí ìwọ ti jí òkú dìde, fi ìsinmi àìnípẹ̀kun fún Felicia Mofẹ́ọlá tí ó ti fi ayé yìí sílẹ̀, àwa ń bẹ̀ ọ́, Olúwa.
Olúwa gbọ́ àdúrà wa.
Bí arábìnrin wa yìí ti gba ìbátísí fún àtúnbí àti ìwẹ̀nùmọ́, tí a sì fi orí ìyà sí mímọ́, jẹ́ kí ó di ọ̀kan nínú ẹgbẹ́ àwọn ènìyàn mímọ́ rẹ, àwa ń bẹ̀ ọ́, Olúwa. Bí a ti fi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ bọ́ nínú ayé, jẹ́ kí ó rí ibùjókòó níbi àsè ìjọba rẹ ní ọ̀run rere, àwa ń bẹ̀ ọ́, Olúwa. Wá tì wá nítorí ìbànújẹ́ wa lórí ikú arábìnrin wa yìí, jẹ́ kí ìgbàgbọ́ wa fún wa ní ìtura, kí ìyè àìnípẹ̀kun fún wa ní ìrètí, àwa ń bẹ̀ ọ́, Olúwa. Ẹ jẹ́ kí a fi ìgbẹ́kẹ̀lé gbàdúrà sí bàbá wa nípa àdúrà tí Olùgbàlà wa ti kọ́ wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a
bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni a ṣe ní ayé, bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run, ìwọ kì í ṣe aláìkíyèsí àdúrà tó tinú ọkàn òtítọ́ wá bí a ti ń ṣe ìsìnkú arábìnrin wa yìí. Àwa ń fi ìrẹ̀lẹ̀ bẹ̀ lọ́dọ̀ rẹ kí o fún un ní ìpín nínú èrè ìgbàlà tí ìwọ ti pèsè fún gbogbo àwọn ènìyàn mímọ́ rẹ nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà fún àwọn ọmọ olókùú. Olúwa Jésù Kristi, Ọlọ́run ìtùnú, bí ìwọ ti sunkún níbi ibojì Lásárù, Fi ojú àánú wo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ tí wọ́n kẹ́dùn pẹ̀lú ìbànújẹ́ ọkàn nítorí ikú ènìyàn wọ̀nyí. Mú ìgbàgbọ́ wọn lágbára láti gba àgbélébùú wọn náà. Fún ọkàn wọn tó bàjẹ́ ní ìmọ́lẹ̀ ìrètí. Jẹ́ kí ọjọ́ jìnnà síra. Wá dúró tì wọ́n, Olúwa. Ṣe ìgbésí ayé wọn ní rere. Kí wọ́n bá lè yẹ láti ní ìpín nínú ìjọba ìfẹ́ rẹ̀ àìlópin nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí àdúrà Màríà mímọ́, ìyá Ọlọ́run tó dúró lẹ́bàá àgbélébùú òkú ọmọ rẹ̀, lè rọ àwọn tí ń ṣọ̀fọ̀ lọ́wọ́, kí ó fún wọn ní ìtùnú ìgbàgbọ́ bíi tirẹ̀, kí ó sì fi àdúrà rẹ̀ ṣe amọ̀nà wọn lọ sínú ayọ̀ rere nípa ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Kí ẹ̀mí Felicia Mofẹ́ọlá Láwẹ̀ Israel máa sinmi láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Kí ẹ̀mí Felicia Mofẹ́ọlá Láwẹ̀ Israel máa sinmi ní àlàáfíà.
Àmín.
Kí ẹ̀mí Felicia Mofẹ́ọlá Láwẹ̀ àti gbogbo àwọn ẹ̀mí tó ti sùn nínú Kristi máa sinmi ní àlàáfíà. Kí Olúwa wà pẹ̀lú yín.
Yóò sì pẹ̀lú ẹ̀mí rẹ.
Jẹ́ kí ìbùkún Ọlọ́run Olódùmarè, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ sí i lórí, kó sì máa bá gbé nísinsìnyí àti títí láéláé.
Àmín.
Ṣé slab ló fẹ́ kó sí? Bóyá ẹ máa kó sí títí lọ.
Wọ́n ní pé slab rẹ̀ dà.
Slab. Ẹ́ bóyá ẹ máa kó sí. Sorry, sir. Bóyá ẹ kó máa kó bọ̀.
Ayé bẹ́ẹ̀ ni, ayé, ayé. Hello, sir. Yeah, what are you doing today?
I do the final burial of my late mother.
Sir?
I do the final burial of my late mother.
Wow. How happy are you today for you last behind your mom?
Yeah, I'm so happy that my mother died in a righteous way. An old woman and well fulfilled. And I give God the glory for that. And that all the children celebrated her, and the whole community and everybody celebrated her too. So we give God the glory. And we thank God for the life well spent so far.
Thank you. May we meet you, please? Your name again?
My name is Oluremi Israel.
Thank you.
Lawe.
Thank you. Mom, how are you today?
I'm fine.
Yes, may we meet you, please?
This is Ms. Israel, Olubusola Israel.
Okay. You are here today witnessing the last respect to be paid to Mama.
Yeah, to Mama Mofe, which is we all call Eve.
Great.
She's a mother to me and she's everything.
Okay.
I like to have her as a mother-in-law.
Okay.
Because she's a mother in general.
Okay.
She didn't separate anyone. She puts everyone in there, you know. She treats everyone equally, no different. Until we meet again, I pray that her life is so continue to rest in peace.
Thank you. Thank you, ma. Thank you for the celebration. Yeah, thank you.
Lẹ́kẹ̀ yìí, ó fẹ́ la ró, ó fẹ́ la ró màmá. Ẹ̀ ó fẹ́ ró màmá, à ń pa màmá yẹn jẹ ni. À ń pa. Aláàfin kájọ, òun èjì ọbẹ̀ màmá jẹ.
That's great. That's great. That's great.
Àgbànáwó ọ̀gbẹ́rẹ́.
Sọ wọ́n dolówó. Ọlọ́run bá mi náà ní máa ń wò sùsù tí máa ń sọ tálákà dọlọ́rọ̀ lé ayé. Bó bá wọn lọ́hùn ọba mi yóò sọ àbúrò dẹ̀gbọ́n wájú ẹ̀gbọ́n rẹ̀, kò sí ẹ̀dá àlàyé tó lè challenge rẹ̀. Bó bá wọn lọ́hùn ọba mi yóò pè é kẹ́gbọ́n dẹ̀gbọ́n wájú gbogbo àwọn àbúrò, kò sí ẹ̀dá àlàyé tó lè wọ́wọ́ Ọlọ́run ọba mi. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá wà mí, ẹ bá pàtó fọlọ́run ọba mi lókè. Ewé ìráyè báyìí ló ní kíbi ó yẹ lórí mi, bá mi ta ká o sì dànù kẹlórí mi ò ní gbọ́ àbọ̀dé. Èmi mò ń sọ, mi sọ ti yín o. Níwọ̀n bá ọjọ́, níwọ̀n bá oṣù, níwọ̀n bá ọ̀sẹ̀ èyí tó kù tí ọdún 2025 máa parí, èmi ò ní bọ́dún lọ tèmi o. Olóríire tó o bá wà ń bí, bá mi wojú ẹ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mẹ́yẹn, bá mi gbà lọ́wọ́ mú ẹni ó káàbọ̀ síbi àṣeyẹ ọ̀sán ní. Ọwọ́ tí àdìmú yẹn wá sí ìfilẹ̀ mọ́ mi. Ẹ wojú ẹ̀ dáadáa kẹ́ni ọwọ́ tí mo dì mú yìí ò ní fi gbóòkú àmọ́ sí. Ẹni ọwọ́ yẹn sókè, ọwọ́ tí àdìmú yẹn lọ sókè. Ẹni ọwọ́ tí mo dì mú yìí, Ọlọ́run ọba mi mo fi hàn lónìí. Ẹni tí mo dọwọ́ ẹ̀mú yìí kò ní gbóòkú àmọ́ sí. Bàtà ọ̀pọ̀ ó kéré, wọ́n ta ₦10, ₦20, wọn ní ló bá wọn fi rántí mi o. Ẹni tí ẹ wádìí lọ́wọ́ mú yẹn, ọwọ́ tí ẹ̀dì mú yẹn bílẹ̀, ẹ wá láti yín sókè, ẹni ọwọ́ ti yín sókè dáadáa. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, mi ò fẹ́ mọ ìṣòro tó tẹ̀lé débí, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣòro tó bá wù báyìí tó tẹ̀lé débí, ẹgbẹ́ ọwọ́ yín ẹgbẹ́ sọ́kọ̀ yẹn. Tẹ́ bá ti gbé sọ́kọ̀ yẹn pàdé sálẹ̀, ẹni ọkọ̀ apalẹ̀ dé sálẹ̀. Kò sí ti fi ń sẹ́yìn, ó lè jẹ́ ìyàwó sọ́njà náà máa ẹ má máa ẹ̀. Èmi ò ní rọ́gùn atẹ́gùn, mi ò ní rọ́gùn romanticism, mi ò ní rọ́gùn stroke láyé tí mo wá. Ẹ bá mi gba apá yín, ẹjọ́ ẹsẹ̀ yín méjèèjì sọ́lọ́run ọba mi. Ẹ sọ pé mi ò ní rọ́gùn atẹ́gùn, èmi ò ní rọ́gùn stroke láyé tèmi wá. Ó yẹ ẹjọ́ apá yín, ẹ̀yìn ìyàwó àti ẹ̀ sọ̀rọ̀. Bí ẹ ṣe ń ju apá yín, ẹjọ́ ẹsẹ̀ yín dáadáa. Bí ẹ ṣe ń ju apá, bí ẹ ṣe ń ju orí yín, ẹni orí yín sọ́tún kẹ́ẹ̀mí sọ́sì. Ẹlẹ́mi ò ní rọ́gùn stroke láyé tèmi wá. Báyìí wo jẹ́ tó bá wà lẹ́gbẹ̀ẹ́, bá mi bè lọ́wọ́ ẹ̀pẹ́ sórí yíyí. Ìpè kan mi ò ṣe pé. Kíní kan ló máa ń ṣẹlẹ̀ ní ayé. Gbogbo àwọn ọmọ téèyàn bí láyé sí wọ́n fẹ́ràn ìyá wọn ju bàbá wọn lọ. Ìtí ń ṣẹlẹ̀ rèé. Bẹ́ẹ̀ bá rí wípé àwọn ọmọ máa ń sọjọ́ ìbí fún ìyá wọn dáadáa. Àmọ́ wọn ò sọjọ́ ìbí fún bàbá wọn, kí ló fa sábàbí, kí ló dé? The next thing, olórin tí ó máa ń kọ fáwọn obìnrin, orin tí ó máa ń kọ fáwọn obìnrin sáà máa yíyan tẹ́ wọn bí. Orin tí ọkọ̀ máa gbọ́ òun ni wípé, "Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, mommy, happy birthday to you." Èyí obìnrin náà máa kọ́ yín fún. Obìnrin sáà tún máa jẹ́ ẹgbẹ́ yín sí ẹgbẹ́ ìgbẹ́ yín lébè ẹgbẹ́ ẹ̀rọ yín sí. Òun rèé, wọ́n tún kọ́ bẹ́lẹ̀ wọ́n ní mọ́mí ooo. Ẹ̀yin obìnrin sẹ́ wà bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin sẹ́ wà lójú àgbo yìí. Bẹ́ẹ̀ bá wà bí ẹ bá mi kọrin dáadáa. Orin táwọn wọn máa ń kọ fún mi wọn rè, wọ́n ní mọ́mí ooo, wà pẹ́ láyé, mọ́mí ooo, wà jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú afọlójú wákò sànù pé na àbùtù pẹ́. Ṣé ẹ wá mọ tó bá dùn mí jù? Ṣé ẹ mọ orin tí wọ́n máa ń kọ fún ọkùnrin? Òun ni wípé tẹ́ ẹ̀kọ́ máa ń gbọ́ lẹ́nu àwọn ọmọ pẹ̀lú gbogbo àwọn mọ̀lẹ́bí. Orin tí wọ́n kọ fún ọkùnrin rèé o. Àwọn ọkùnrin wọn tẹ̀ wá ronú dáadáa. Wọ́n ní pé àti gbé bàbá rẹ̀ lé, àti gbé bàbá rẹ̀ lé, àti gbé, àti gbé bàbá rẹ̀ lé. Èyí orin tí wọ́n máa kọ fún ọkùnrin nìyẹn o, tí ó sì ọkùnrin bẹ́ẹ̀. Ẹ bá pàtó fún Ọlọ́run ọba mi lẹ́ẹ̀kan sẹ́yìn èèyàn tẹ́ wọn bí.
A máa gbé sókè díẹ̀díẹ̀.
Ikú pàbírí àbírí kú, ikú pàbírí àbírí náà lò. Ikú payẹyẹ ọmọ.
Jímọ̀ tìlú Ìjẹ̀bú, a máa kí yín o, ẹ ṣé, ẹ káàbọ̀.
This is celebration of life of Mrs. Felicia Mofeola Lawe, the mother of Israel Oluremi, aka Aluta Continua, Victoria Asata, my good friend. Adieu, Mama. Jésù akagbó pupa o, alẹ́ o. Alẹ́ yèmí akó àsẹ̀yìndè. A máa kó àsẹ̀yìndè màmá o, alẹ́ o, akó ìnáwó o. Aluta náà ti University of Lagos. Then èmi àti ẹ bá mi. Lẹ́bàá mi, yes sir. Alẹ́ bàbá, yes sir. Alẹ́ bàbá mi, yes sir. Yes sir. Àlàáfíà, yes sir. Alẹ́ sir. So àwa ó ṣe ilé iṣẹ́ television Celestial Half Hour Television. Àwa fẹ́ cover event yìí ní alẹ́ yìí àti ọ̀la. So ṣe mi tí wọn náà ti kó ẹ̀yìn mo hárẹ́ dúró ń bẹ̀ yẹn jíìrò ṣe yí everything ti lọ. So dédé kí náà yóò bá rí ìsìn máa send ẹ̀ yìí kí n bá tó. Agbára méje, ẹ̀mí mímọ́ méje, káyé kò lè dojú sọ. Ẹ̀mí mímọ́ méje, agbára méje, ẹ̀mí mímọ́ méje, ọ̀tá kò lè dojú sọ. Ẹ̀mí mímọ́ méje, wá wọnú wa, agbára méje, ẹ̀mí mímọ́ méje, tọ́tá kò lè dojú sọ. A tó dàbí ti Jésù. Ó kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ lọ. Èdè mú wá dọ̀tẹríba fún Olúwa, àwa ọmọ ìjọ mímọ́ dìde ká yìn Olúwa. Hallelujah.
Wá o, wá o, wá o. Wá, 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 ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run. Wá, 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 alágbára. Wá o, wá o, wá. Wá, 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 ẹ̀mí mímọ́.
Àwọn tí wọ́n lójú ọ̀nà méje àti lọ́la pé àlàáfíà. Àmín Jésù. Àjálù àlejò kan sí. Àmín Jésù. Já méje.
Já, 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 Jehovah. Jésù Kristi máa ń kí ọ mímọ́. Ọlọ́run ìjọ mímọ́. Dáríjì wá, sọ wá di mímọ́. Ilé náà dọwọ́ rẹ. Bá wa yà sí mímọ́. Olúwa yà sí mímọ́. Ìjìnlẹ̀ bẹ́ yà sí mímọ́. Ọ̀gá ògo yà sí mímọ́. Gbogbo àwọn olùgbé inú ilé rẹ̀. Ọ̀run jọ bàbá tí yóò gbénu rẹ̀. Bá wa yà sí mímọ́. Ìjìnlẹ̀ fẹ́ yà sí mímọ́. Gbogbo ọwọ́ agbára Sátánì tẹrí rẹ̀ bá pátápátá. Ìmọ̀ ọ̀tá jẹ́ ó di asán. Ìjọba òkùnkùn jẹ́ ó dòfo. Ìmọ́lẹ̀ rẹ̀ jẹ́ kó tàn. Ògo rẹ̀ jẹ́ ó di mímọ́. Ní ti ṣe ayẹyẹ ìsìnkú, Olúwa bá wa ṣe é. Má ṣe òkú náà ní òkú àkúfà. Ẹ̀mí mọ́ rẹ̀ jẹ́ ó farahàn. Àṣẹ rẹ̀ kó ṣe ohun gbogbo. Jẹ́ ká ṣe àṣeyọrí. Ọlọ́run jọ̀wọ́ fi ọdún jìnnà síra wọn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín.
Gbogbo àwọn táwọn ọmọdé máa máa ṣe àmín nígbà tá à ń sọ nígbà. Nígbà tí a kọ́ gbàdúrà, àlàáfíà kó wọlé wá. Ọmọ tuntun kó wọlé wá.
Ṣé bàbá?
Ògo kó wọlé wá.
Àmín.
Àánú kó wọlé wá.
Àmín Jésù Kristi.
Oore kó wọlé wá.
Àmín.
Ìbùkún Ọlọ́run kó wọlé wá.
Àmín Jésù Kristi.
Ayọ̀ Ọlọ́run kó wọlé wá.
Àmín Jésù Kristi.
Láti òní lọ títí lọ, kí ibi wá wọlé yìí.
Àmín o Jésù Kristi.
Ìdààmú, àìsàn wá wọlé yìí wọ.
Àmín Jésù Kristi.
Gbogbo wa pátá tá a wá fún ìsìnkú bàbá yìí, ká bá rẹ padà lọ.
Àmín Jésù.
Àdúrà.
Ẹyẹ máa sàkó. Àmín. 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 Àmín Jésù. Àmín. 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 Àmín bàbá. Àmín. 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 Àmín Jésù. Àmín. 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 Àmín.
Ìpadà lọ gbogbo wa kó já sáyọ̀. Ìpadà lọ sí ilé olúkàlùkù wa nígbà tó wá bí kó já sọpẹ́.
Àmín.
Ní ojú ọ̀nà káwọn sì pàdé àbámọ̀.
Àmín Jésù.
Bàbá níbi ìtẹ̀dó wa, ibi iṣẹ́ wa, ibi ìjẹ wa, ibi ìjọ wa, ká má pàdé àbámọ̀.
Àmín Jésù.
Ọmọ olókùú náà kó má rí àbámọ̀.
Àmín.
Láti ní àkọ́bí bí àbíkẹ́yìn kó má sì rí àbámọ̀. Ayọ̀ ìjọba Ọlọ́run.
Mímọ́, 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 mímọ́. Àmín, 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 àmín Jésù. Àmín, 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 àmín Jésù. Àmín, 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 àmín Ọlọ́run. Àmín, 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 àmín. Bàbá tí bẹ lé ọ̀run, wọ́n ní forúkọ.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.